Ojú tó lé, ojú tó kò, òwe Yorùbá ni. Ojú tó lé, ojú tó kò, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà, ṣá ti máa wojú tó lé, ojú tó lé, ojú tó kò, òwe Yorùbá ni. Ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́, lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà, lọ bá mi rí wọn. Ojú tó lé, ojú tó kò, òwe Yorùbá ni.
Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara, òun náà ni a wà yìí, níbi tí gbajúgbajà òṣèré fújì nù, àgbàjọ olórin fújì, ìyẹn Sir Ààrẹ Ṣínà Àkànní Arówóreyin, níbi tí wọ́n yóò ti dàlúbọlẹ̀ fún eré ọdún tí iléeṣẹ́ gbajúgbajà tó ń pọn ọtí, ìyẹn Goldberg, tí wọ́n ṣe agbátẹrù ẹ̀. Ní òní gangan ni ẹ̀bùn ìdán náà yóò wáyé. Ṣùgbọ́n ta ló gbé Ojútólé wá sí ìlú Ọ̀fà? Ta ni Ojútólé Satọ́nẹ̀ Geneva bí kò ṣe àwọn aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ RS Entertainment, ìyẹn Alhaji Abdulwasiu Adeniyi, RS Entertainment. Àwọn náà ni wọ́n gbé wa láti bí wákà Ọ̀fà jìnnà o, láti bí wákàtí 5, òun náà ni a fi wà ní ojú ọ̀nà. Agbéra láti Èkó, agbéra lẹ́kọ̀ọ́ ní aago 10, adé Ṣàgámù ní aago 10 bí aago 11 kùdẹ̀. Ṣùgbọ́n a dóde gbajúgbajà obìnrin olórin tó náà lámìlaka nínú àwọn obìnrin tó ń kọrin ní orílẹ̀-èdè yẹn, Yèyé Tósìn Ẹníbà. Tósìn Ẹníbà ló jẹ́ ká di aago 1 ní ìlú Ṣàgámù. A sì gbéra náà ni à ń múrin ẹ̀ díẹ̀díẹ̀. A mú láti Ṣàgámù, a mú wọnú Ògèrè, látògèrè a mú lọ sí títí ajá sí Ìbàdàn, láti Ìbàdàn a bọ́ sí Ìkirè, láti Ìkirè a bọ́ sí Òṣogbo, láti Òṣogbo a bọ́ sí Ìkìrun, láti Ìkìrun àṣà ń tọ́ lọ tọ́ lọ tọ́ lọ àfi dẹ́rìn lé àtàwọn dẹ́rìn lé. Ó tẹ kú, ó kú díẹ̀ báyìí ká dé ìlú Ọ̀fà. Àtẹ̀ǹpá ti dé ìlú Ọ̀fà. Wàláì, Ọ̀fà àtẹ̀rìn lé ó dàbí ògìjọ sí Odóngúnyán ni wọ́n jìnnà síra wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá bá béèrè pé, "Ẹ̀yin ọlọ́pàá, ẹjọ́ Ọ̀fà lánàá." Wọn ni, "Ọ̀fà náà lẹ, òun náà lẹ́ ń wo lọ́ọ̀kan yìí." Ọ̀fà àtẹ̀rìn lé wọ́n súnmọ́ra pẹ́pẹ́ kí bá a ṣe wọ̀ ìlú Ọ̀fà, ìlú Ọ̀fà àdébẹ̀ ibi tá à ń lọ, àwọn kọ́ sí náà. RMS wa bọ́lẹ̀, gbà tó bọ́lẹ̀, ó lọ bá wọn kan pé, "Ẹjọ́, ilé ìgbafẹ́ báyìí là ń lọ." Àwọn àpàdà júwe fún wa. Bàtà adébẹ̀sẹ̀ la rí àwọn ẹran àgbò tí wọ́n tó lọ lóríṣiríṣi. RMS wa bọ́lẹ̀ wá ní à ẹ kí yẹn ra ẹran àgbò lọ sí ilé ń bí láti Ọ̀fà lọ sí Èkó tó ń ṣe náà tó ẹran àgbò lẹ̀ níjọ́ kejì léyà. Ibi tí Ààrẹ Ṣínà Àkànní ti fẹ́ kọrin náà nìyẹn. Wọ́n pe àkọlé eré náà ní Big Weekend. Òun náà ní so RMS náà náwó níwájú yẹ, náwó níwájú yẹ, Alhaji Idan Alhaji ẹ tún ẹni obìnrin arẹwà kan náà tẹ̀lé tó ṣe níbà. Àwọn ni àwọn lẹ́wọ̀n, àwọn lẹ́wọ̀n.
Ìyàwó bọ̀bọ̀ ni.
Àwọn lẹ́wọ̀n, ìyàwó bọ̀bọ̀ ní ìyàwó bọ̀bọ̀ ni wọ́n nìkan. Bọ̀bọ̀ ló gbé wa láti Èkó, Ọlọ́run ló ti ẹ̀yọ́ wá sí ni bọ̀bọ̀ ń gbé wa lu gánópì ẹ̀ ibi tí wọ́n ti ń wo ibi tí gánọpì ẹ̀, ibi tí wọ́n ti ń wo námìrọ̀, wọ́n ń wo àǹtí tó dà yìí, wọ́n ń wò wọ́n lẹ́yìn, ibi tí wọ́n ti ń wò wọ́n lẹ́yìn báyìí tí wọ́n lọ là á mọ́ inú gallop. Ọlọ́run ló yọ wá, Ọlọ́run ló yọ wá. Ẹ̀ tá àdágbére fún ẹ̀ kọ́lọ́mọ jàmbá mi ta lọ. Ẹ̀ tó sẹ̀ níbàrí, tó sẹ̀ níbàrí, ẹ̀ Yèyélúwà, Yèyélúwà, gbogbo àwọn onífújì, àwọn náà dálùbọ̀lẹ̀, wọ́n dálùbọ̀lẹ̀ ní ibi Big Weekend tí iléeṣẹ́ Experience, Big Weekend Experience, ibi tí iléeṣẹ́ Goldberg tí wọ́n ṣagbátẹrù ẹ̀. Ààrẹ Ṣínà Àkànní Arówóreyin, ọ̀gọ́lẹ́nu Mr Scofido, àwọn ni wọ́n dálùbọ̀lẹ̀, àwọn àti àwọn yèyé ẹ̀ níbà. Ẹ bá tí wàá kún mi, ibo là ń lọ? Ẹ̀ màá tún já ẹni tó bá yá. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080.